Tó sì ń tẹ̀síwájú fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, Olùsọjí pẹ̀lú Abímbọ́lá Ọmọ́táyọ̀ Apèdè Àrà one ti gbogbo ilẹ̀ Áfíríkà, ti gbogbo àgbáńlá ayé, Ẹ̀sọ́jẹ́ himself, ó ga jù. Ẹ ń sọ àwọn ìtàn yìí lọ lẹ́ẹ̀kan, ó ń dùn mọ́ mi. Àwọn tó sì wà lé náà ń gbádùn yín torí púpọ̀ náà nǹkan tí wọ́n mọ̀ nípa Ẹ̀sọ́jẹ́ tẹ́lẹ̀, ẹ̀ ń yànnà náà fún ọ báyìí. Ẹ bá ń kó tán, ẹ bá ń kó tán, ẹ kó tán.
Ẹ bí nǹkan tí mo sọ pé ọ̀rọ̀ mi dàbí alágbẹ̀dẹ tó ń lu ni lójú kan ni. Nígbà tó Ọlọ́run sọ pé òun dé, Ọlọ́run dẹ̀ dé, Ọlọ́run dẹ̀ ṣe dé.
Ọlọ́run wá dé, lówó ìwá dé.
Mo á ń gbàdúrà kan sọ́ba alárùnṣe ẹ̀dá ńgbà nítorí pé mo máa rí i pé àwọn tó kù mí, kí ló mú mi yàtọ̀ ńgbà yẹn? Mo rò pé ní ọdún kan tí mo lọ, nǹkan tó tún jẹ́ kí n tó yàtọ̀ nípa ọ̀rọ̀ mi ni pé bí mo ṣe lọ tí mo ti bẹ̀rẹ̀ láti Jos yẹn, ó yẹ kí n dé kí n máa sọ̀rọ̀ yẹn káàkiri ni. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ̀rọ̀, mo tún kọ story. I was once a pen pusher. Story yẹn làwọn èèyàn fi mọ̀ mí dáadáa, because tó bá máa wo bar line stories, wàá rórúkọ mi, wàá rí face mi. Nígbà yẹn, mo rò pé the first gospel page nínú Punch, a máa pè ní Snippet, Saturday Punch then. Èmi, Túndé Àrẹ̀mú àti Alex Ògúndàdégbé, èmi ni mo ń kọ snippet nígbà yẹn. So bí ṣe ń kọ story, mo kàn rá ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́, àwọn fame, from fame ọkọ̀ wa ó di Global Excellence. Before Global Excellence, mo lọ sí Glamour Trends. From Glamour Trends, èmi mo bẹ̀rẹ̀ first showbiz page nínú Int magazine way back. Ẹ bá ṣe ṣe Int, ẹ máa rí two pages, ẹ máa rí ojú mi níbẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n nígbà yẹn, àwọn èèyàn kò báwo ṣe máa ṣe kí n máa sọ̀rọ̀, kí n máa tún kọ story, kí n máa ṣe báwo mo ṣe ń ṣe. Ṣùgbọ́n àwọn òun ló jáwó tá a bá lọ ńgbà mi, tá a bá fún wa ní kíní kan brown envelope bí àwọn audio wọn mọ bó ṣe máa ń gbà. Tá a bá gba bẹ́ẹ̀ envelope, a bá rí pé àwọn tó máa ń fún lówó jù làwọn tó wá láti electronics. Bóyá àwa mẹ́ta ni o, kàbàràbà reporter, tá a máa fún wọn lówó lè fáwọn bíi 20K, tá a máa fáwọn akọ̀fẹ́ kọ́rọ̀ yìí wọ́n lè fi 2,500. Àwa bẹ̀rẹ̀ revolution kan lọ́dún náà lọ́hùn ní ayé ìgbà yẹn náà ṣe Wicked and Wild, Benson and Hedges. I became one of the activists nínú àwọn pen pusher nígbà yẹn pé ah, nígbà kíní yìí mọ́, because àwa náà ń ṣe, ẹ jẹ́ ká customize page wa. But along the line, bá ṣe ṣe tá a pa fẹ́ sanitize industry, àwọn kò gbà. So nígbà yẹn mo kàn rò pé ah, ọmọ, ó dàbí pé iṣẹ́ ọ̀rọ̀ yìí ó máa já owó.
Ó fẹ́ jáwó. Ìyẹn máa jáwó ju káwọn kọ kíní lọ.
Ọlọ́run gbọ́. Ó dàbí pé jẹ́ kúkú tẹra mọ́ dáadáa. Aláyé bí mo ṣe wò lọ́jọ́ yẹn ni, I think the last place tí mo kọ story tí mo ti throw into work ní Int magazine. Wọ́n ti máa kúrò gan. Mo rò pé ọ̀gá mi tó ní Int nígbà yẹn ni ó wà ń charge NNPC, Ibeka Chukwu, Dr. Ibeka Chukwu, tí wọ́n sọ ọ́ sì pọ́n wà ń charge kí ni Nàìjíríà sí. Mo rò pé ó gbé mọ́tò fún mi báyìí. Nígbà tí máa kúrò, wọ́n ní kí wọ́n ti géètì mọ́ mi lọ́jọ́ pé mi gbọ́dọ̀ jáde, pé kí ni mo tún fẹ́ kí ilé iṣẹ́ ṣe fún mi kí n máa lọ. Mo fẹ́ lọ o, mo fẹ́ dá SOJ Production sílẹ̀, pé èmi náà fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ máa kú máa sọ̀rọ̀ mi lọ. Látọ̀dọ̀ tí mo dẹ̀ sọ pé mo ti gbé, tí mo ti gbé, tí mo ti rú nǹkan mi, mo ṣòṣùkà mi dáadáa. Ọ̀rọ̀ yìí náà ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí gbọ́dọ̀ jáwó, ọ̀rọ̀ wa ò gbọ́dọ̀ máa dá pàǹtí lẹ̀. Torí mi kọjá pìrìsẹ́ńtà tó máa kọ script. Tó bá dáwọn kan nígbà táwa àwọn táwa bá wọ́n máa gbé ìwé àṣà tó òrìṣà ilẹ̀ Yorùbá sílẹ̀ àbí ìwé aláwìyé, wọ́n máa ka ọ̀rọ̀. Èmi ò ṣe Yorùbá school o, mo sọ mọ́rọ̀ fún ẹ rí. Èmi ò ṣe Yorùbá, kẹ́ máa gbọ́ dáadáa báyìí. Ṣùgbọ́n bó ṣe ń wá lèmi ṣe ń sọ tèmi. Èmi ò ṣe Yorùbá.
Ọlọ́run sì ń gbà.
Ọlọ́run dẹ̀ ń gbà. Mo kàn pé tí bá kọ̀ Tí bá kọ̀ jó nǹkan, àwọn ayé máa Ó dẹ̀ máa kí wọ́n dẹ̀ ní, ah, ókè ọmọ mi.
Àwọn ayé sì tún gbà. Wọ́n tún hùn. Láwọn ohun gbòòrò. Tí n bá tiẹ̀ rántí àwọn ohun tí Ẹ̀sọ́jẹ́ mọ́ ń jù, mo rántí pé wọ́n á lọ gba Canada, Ẹ̀sọ́jẹ́ ló lòun yẹn.
Àwọn ayé dẹ̀ lò dáadáa.
Wọ́n lò.
Lóòótọ́, ọmọ tí mo fún ó copyright ẹni, ẹ má jẹ́ kó dẹ̀, ṣùgbọ́n Ó sọ ọmọ inú ẹ̀.
Tálẹ́ fún? Tálẹ́ fún?
Gbajúgbajà actor kan ni, ṣùgbọ́n bá tí mo dẹ̀ máa fún, kí iṣẹ́ ṣe ìlú yìí mo ti fún, ìlú èbó mi dẹ̀ ṣe fún ẹni bàbá máa lò, mo ní lò àmọ́ èyí tó ń lò, ṣùgbọ́n bí wọ́n ṣe àwọn tó ń gbé wá tó bàbá dẹ̀ ṣì ń gbé wá àdẹ̀ ń tọ́ sí wàhálà.
Ẹ jẹ́ n kúrò lọ́dọ̀ ọmọlátọrọ ọ̀rọ̀ labí, ẹjọ́ labí, ẹjọ́ wẹ́wẹ́, ẹjọ́ tó tún wá dowó, tó tún wá dowó náà ni.
Ẹjọ́ owó. Tó dowó ni o.
Ẹjọ́ wẹ́wẹ́ tó tún wá di owó, owó ńláńlá tó ga jù.
Ṣé o.
Dọ́là tiẹ̀ ti wá ráìsì báyìí. Ah, owó mi máa pọ̀.
Ọlọ́run jẹ́ Kò sí bó ṣe lè ráìsì tó, àwa máa rí tiwa ṣe.
Àṣẹ, àṣẹ.
Òun ni.
Wá wá wá. Ẹ̀yin tẹ́ ń wò mí lé, tẹ́ bá wo tọkọ-tìyàwó méjèèjì tí mo gbà lálejò lónìí, ọ̀gá mi tó fẹ́ ọ̀gá ọ̀gá ọ̀gá, ẹ rí mọ̀ pé olóyè pé two different things, láwọn nǹkan tó yàtọ̀ pátápátá. Ṣùgbọ́n ọba alárànṣẹ́ ìdábí ọ̀gá mi ṣe máa ń sọ, ó wá kó nǹkan tí ò jọra wọn papọ̀. Ẹ wò pé àwọn ọ̀dà mi dúdú, wọn sì fine. Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú.
Àwọn tó ń wò wá lé gan mọ̀ gbogbo fáìn.
Ṣùgbọ́n Mórí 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 mórí.
Kò sí kí n darúgbó jù bẹ́ẹ̀ lọ, ọmọ ni ẹ má fi yọjà gbogbo alámọ̀ ó fáìn.
Ṣùgbọ́n màmá jẹ́jẹ́, ẹ ti rí ẹ wà á dé, ẹ wà á dé aya bàbá. Ẹ jẹ́ mú báyìí, bóò gan ló ṣe jẹ́ pé àfipá Ẹ̀sùn jẹ́ yìí ni, bóò lẹ ṣe ń ṣe pẹ̀lú gbogbogbogbogbogbogbogbogbò àtàtàtàtà, ẹ̀yin sì rè jẹ́jẹ́ lẹ́yìn, kí lè bóò lẹ ṣe ń kó bù?
Ẹ jẹ́ kó gbogbo ọmọ Nàìjíríà gbọ́, ẹ jẹ́ mọ̀ gbogbo àgbáńlá ayé bẹ́ẹ̀ ṣe ń ṣe, torí àwọn tí wọ́n jọ yín náà tí wọ́n wà létí wọ́n ń wò wá báyìí.
In fact, mi ì tẹ ọmọ kan tí mo tẹ̀lé sọ. Ẹni tó lọ́wọ́ bá ti dá sí.
Tọ́lọ́ bá ti dà sí yàn lágbádá. Ẹ ká wá ní pé tí n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ní ayé yín, ní ayé àtúwá, tá a bá ní pé kéèyàn yan ọkọ, kéèyàn yan ọkọ, ṣé ẹ gbàdúrà ẹ̀rọ ìsòjẹ́?
Ah, ó sọ fún wọn, mo tó bá tó ayé wà pé èmi ló máa máa rí.
Ọba yín lẹ́jẹ̀ mu, ẹ fẹ́ bẹ́ẹ̀, ọlọ bẹ́ẹ̀.
Lọ bẹ́ẹ̀.
Tipẹ́tipẹ́ dán yín. Ẹ̀ ń pè lẹ́wà dé, tí ò bá sówó nínú ẹ̀wẹ̀ wa máa ṣá.
Ìgbà tọ́rọ̀ tí wàá bówó dé.
Ọlọ́run ṣe lóhun òyìnbó lòun àwọn aráalé kó mọ̀ dáadáa. Àwọn máa rò pé àtàkùn máa sọ pé responsible.
Ẹ̀sùn jẹ́ wọ́n wo nígbà tí wọ́n gba Wọ́n wo ńgbà tí wọ́n gba kọ́kọ́rọ́ mọ́tò tí wọ́n fi mọ́tò wọn lẹ̀ sálẹ̀ lẹ́ẹ̀kan.
Òyìnbó ní. Tó ronú tiẹ̀ tó
tí wọ́n wá bọ́ sínú tí wọ́n wá sí èsì orí.
Nítorí pé epo inú mọ́tò ẹ̀ lè má tó nǹkan. Bó ṣe máa ń ṣe ní bá mi, ó máa ń bá mi náwó mi gan. Epo inú mọ́tò ẹ̀ lè Kò wá lè tó AC inú mọ́tò tiẹ̀ mọ́.
Kò dìde ní olówó.
Wọ́n dẹ̀ mọ̀ pé mi máa ń ní epo dáadáa. Wọ́n ṣe bọ́ sínú tèmi láti tó AC tèmi.
Inú tiyín.
AC tèmi lọ́tọ̀ fún 2 hours tó wá sórí sẹ́ẹ̀tì báyìí.
Ẹ sọjẹ, ẹ jẹ́ ń gbélé lọ sọ́dọ̀ tiyín. Ọ̀rọ̀ ìkànnì méjì, ṣùgbọ́n bàbá ni mo fẹ́ kí wọ́n dáhùn eléyìí. Ìyàwó yín, wọ́n sọ lẹ́ẹ̀kan wípé ó pẹ́ tí àwọn ti ń kọrin, ìyá wọn kọrin ní tí wọ́n bá lọ́wọ́ ìyá wọn ni, bó tiẹ̀ jẹ́ pé ìyá wọn ò fi ṣiṣẹ́ ṣe. Kí ni tó fà gan-an tí ó fi jẹ́ pé ó pẹ́ kẹ́ ẹ tó sí màmá yẹn lẹ́ẹ̀kan wọn kọrin ẹ̀mí tọ́lọ́run yàn mọ́ wọn?
Ọ̀rọ̀ pọ̀ mẹ́ o.
Ẹ tú.
Mo dẹ̀ máa kọ sọ díẹ̀. Tó bá sọ̀rọ̀ àwọn nǹkan tí mo yàn láàyò dáadáa, wọ́n pe kíní kan ní artist management. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà ní àwọn tó kọ́ bẹ̀rẹ̀ nǹkan tá à ń pè kíní lórílẹ̀‐èdè. Mo rò pé mo ti bá eléré rìn gan-an.
Àwa mọ̀.
Tí àwọn èèyàn tó tún wà lé náà mọ̀. Mo máa ń pe kíní kan fáwọn pé mo lè di agbósàn ní adélé nì, mo lè má dìde kí n náwó kí n kàn jókòó sọ́kàn báyìí, ṣùgbọ́n mo sì jẹ́ KSA, King of World Beat, ní kíní kan pé Sọjí Ọmọ́táyọ̀, gbogbo ara mo fi kí ẹ. Sọ́dọ̀ mi yé wá sí àṣìṣe débẹ̀ ni. Mo dẹ̀ rí pé mo rí ìgbé ayé àwọn olórin dáadáa. Mo rò pé tí bá sọ pé iléeṣẹ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́ba, at least mo ṣe ní 14 top rated artists in this country tó wà lọ́ndà stable mi, tó yẹ pé bẹ́ẹ̀ gbọ́ wọn lórí rédíò, bẹ́ẹ̀ gbọ́ wọn lórí TV, bẹ́ẹ̀ ká nǹkan wọn ní pépà, láti ọwọ́ Sọjí Ọmọ́táyọ̀ náà ni. Ara wọn ni PK First, Abbas Akande Obesere, ara wọn ni Queen Salawa Abeni, ara wọn ni Saint Janet, ara wọn ni Sir Shina Peters, ọ̀pọ̀ dáadáa, Sunny Melody, Ṣẹ́gun Blessing, Bùnmi Akínàánú, Omijé Ojú Mi, Ẹwà dé. Nítorí gbàtà kọ́ bẹ̀rẹ̀ Akọ́bẹ̀rẹ̀ wàhálà nígbà yẹn tán ní mi ò rò pé mi máa wà ní under stable yìí o.
Àwọn náà rí nọ́mbà. Kí ló dé?
Ah, nítorí pé wọ́n wo modalities táwa gbé lẹ̀, wọ́n ní ó máa better káwọn kúkú wá management mi tó manage àwọn, nítorí pé wọ́n pẹ́ ajẹ́kọ̀ pẹ́ kọ́ tó bẹ̀rẹ̀ orin yẹn. Torí pé mo wo ìgbé ayé àwọn obìnrin tó strive endlessly and tirelessly kó tó débi tó dé ìdí iṣẹ́ orin. Ṣùgbọ́n mo mọ̀ pé ó mọ orin kọ, Ọlọ́run dẹ̀ fún ní ẹ̀bùn yẹn dáadáa bàbá. Ṣùgbọ́n gbogbo nǹkan lé ayé yìí ó ní ìgbà àti àkókò bàbá. Àkókò tí Ọlọ́run sọ fẹ́ mi pé Ẹwàdé máa jáde, wọ́n ti ń bá mi sọ tipẹ́tipẹ́ o. Tí bá lọ lóyìnbó, tí bá jókòó gbà mí báyìí, tí bá lọ wo ọmọ mi àti ìyàwó mi, ọmọ ìyàwó mi lè pè mí pé, "Ah, Olúwa tó yin ọkọ mi dínkù kan." Wọ́n lè sọ pé mo lè bá wọn lè lọ kọrin church. Tí bá dé, àní aláyé èmi àti ẹ̀ ń jáde, ó lè ní, ah, ní ìrírí àṣà ń lọ o. Mo gbà pé àkókò tó lójú Ọlọ́run. Kò sí ẹni tó sọ fún mi pé ó yá. Mo rò pé mo kàn lọ sí London. Okay, yeah, mo travel, mo lọ sí Paris, mo wá gba Paris lọ wá bá wọn ní London. So bí ṣe dọ́dọ̀ yà kọ.
Ẹ̀yin náà ti di K1. Mo kọ́kọ́ lọ sí London.
Èmi ò fi tèmi ṣe.
London, London, mo gbàdé Paris.
Wọ́n lè máa fi wọn kọrin, ṣùgbọ́n iṣẹ́ tí orí rán mi lèmi náà ń ṣe káàkiri. Mo ṣe MCs all over globally. Bọ́lá ń ṣe rán mi ni. Mi ò dẹ̀ níṣẹ́ mi tí mo ṣe. Tí bá wọ ẹni ìlú lẹ́nìí, wàá mọ̀ pé Sọjí Ọmọ́táyọ̀ program wà mí báyìí. Bòdé Nàìjíríà FM London wàá rí, bòdé Ben TV wàá rí, bòdé Sọ̀bà FM wàá rí program mi bẹ̀. Tí bá wà ń bẹ̀, máa ṣe live. Tí bá sí bẹ̀, máa ṣe record. So mo rò pé mo kàn lọ sí mo kàn lakọ̀ lọ́jọ́ yẹn. Bí ṣe dé London, weekend kan ni àwọn sọ mo kàn ní ẹ bá dé, tó bá di next month, wàá bá mi Nàìjíríà, it's time for you to start your music career. Wọ́n ní, ah, irọ́ ni o, kíkọ́ mo ní mi ìṣeré. Nígbà tí mi dẹ̀ máa padà sí Nàìjíríà, mo ti put everything in place. That was nǹkan tó bẹ̀rẹ̀ All White Night Out project tí mo ń ṣe bí èmi tá a ṣe third one ní last year.
Àrántí.
2013. So kó tó dé, mo ti plan gbogbo ẹ̀, mo ṣe ọ̀rọ̀ studio because ṣe àwọn iṣẹ́ kan ní studio, mo lè kó gbó orin ẹ fi trailer rú wá, kó bọ̀ mí báyìí. A lè ṣe. Mo lè ṣe bẹ̀rẹ̀, mo lè rí pé láti ọdún náà lọ́hùn ó ń ṣiṣẹ́ iṣẹ́ wa ògúnra. Ṣùgbọ́n èmi máa ń sọ kíní kan fún ṣá, ọ̀rọ̀ ló di orin.
Ọ̀rọ̀.
Ló di orin.
Ló di orin.
Ẹja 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 bẹ gìjọ ń bẹ. Máa mi jàre, màmá jẹ́jẹ́, ìyá tí ò lágbájá àbí bí aláyọ̀ náà. Ẹ wo bí àwọn ọmọ wa wà nílùú òyìnbó, tọkọtaya yín wà Nàìjíríà, ẹ ti wá jọ wà ní entertainment industry báyìí. Bó lẹ ṣe ń ṣe, bó lẹ ṣe ń ṣèkẹ́ àwọn ọmọ yìí tó yẹ pé ojú yín tó wọn tí nǹkan ò sì bàjẹ́, bó lẹ ṣe ń ṣe?
Ọpẹ́ náà la máa dá fọ́lọ́run.
Àdúpẹ́, àdúpẹ́.
Really, èmi máa ń lọ dáadáa wá síbí báyìí. But ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin mi yìí, mo máa ń sábà wà níbí báyìí ju àwọn yẹn lọ. Àwọn ọmọ yẹn náà ti dàgbà díẹ̀, so àwọn friends tèmi ló tọ́jú wọn.
Ló ń tọ́jú wọn. Mo ti rí kan DP bàbá ń jọ nígbà Canada tẹ lọ láìpẹ́ yìí, mo rí DP, mo rí ọ̀gá, mo wo DP ọmọ yẹn, ọmọ yẹn ti di voices, ó ga jù tó ẹ̀yìn bàbá. Ẹ̀rù sì ń bà mí.
Ẹ bèrè.
Èdè.
Ohùn.
Ọ̀rọ̀.
Bàbá ọ̀rọ̀.
Ẹ̀ ń gbé àwọn olórin jáde, ẹ̀ ń gbé àwọn olórin jáde, ǹjẹ́ ẹ̀yin gan kọrin lóòótọ́, àti pé ṣé ẹ kọrin fún wa lórí ètò lónìí?
Bí nǹkan tí mo sọ nígbà tí mo kọ́ dé ìbàlẹ̀ ni pé àwọn nǹkan wà tí mi ṣe rí tí mo ṣe lórí ètò bàbá ètò yìí, torí pé ètò yìí jẹ́ ètò bàbá ètò.
Ẹ ṣé.
Ìkànnà rèé o.
Ẹ wà nǹkó pẹ̀lú ìyàwó.
Èmi ò ń wà nǹkó o, nítorí pé ọjọ́ tó bá wọ tiẹ̀ wọ́n lè máa wọ tèmi. Láti kékeré mi ni tó bá dáṣọ fún wa báyìí, tí gbogbo wọn bá wọ tí wọ́n mi ní wọ tèmi. Ṣùgbọ́n nítorí pé ètò yìí jẹ́ ètò bàbá ètò, ẹ máa ní àǹfààní láti mọ àwọn nǹkan tẹ́ mọ̀ nípa bá àròyìn àpòdà Olúsọjí Ọmọ́táyọ̀ lẹ́nu. Mo ti ń kọrin láti age 8. As a matter of fact, ó máa surprise so many people. Ṣàṣà olórin tí n bá dárúkọ díẹ̀díẹ̀ ni mi kì í ní input nínú àwọn olórin mi, nínú àwọn orin tó ń gbé jáde. Ìjọ tí Ọlọ́run pè mí sí, nítorí mo máa ń kọrin pé tí n bá táyé wá, Séráfù ni màá ṣe, tí n bá táyé wá o, kérúbù ni màá ṣe. Séráfù máa dára púpọ̀, ó dára ó lẹ́wà. Séráfù máa dára púpọ̀, ó dára ó lẹ́wà. Akatakítí ìjọ ni mo ti mú wọn nù sí ànẹ́sọ. Àti máa fà ọjọ́ tí máa kọ́ wọ sùtánà fún fẹ́ẹ̀ dá wà lálẹ́ o.
Kí ni ìtumọ̀ akatakítí ìjọ yìí?
Ẹ̀mí bọ́n ṣe kọ́ wa nìyẹn, nítorí pé ṣọ́ọ̀tì wọn àwọn èmẹ́ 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 ló máa ń lọ. Bọ̀ èmi sí ànẹ́s confam, èmi láti kékeré mo máa ń lu ìlù, mo máa ń lu àkúbà, mo dẹ̀ máa ń kọrin. Bí nǹkan tí mo sọ síwájú pé church mi gan a ní branches all over. Èmi ni general choir master church, mo dẹ̀ ti ṣe album méjì.
Kí lórúkọ ṣọ́ọ̀ṣì yìí ní kíkún?
Holy Timothy C&S Church tó dẹ̀ wà káàkiri worldwide.
Ẹ jẹ́ ń ṣe báyìí tí ábọ̀mù tẹ́lẹ̀ ní àwọn àwo méjì tẹ́ ti ṣe rí, ẹ wàá tú pẹrẹpẹrẹ orin ilẹ̀ nígbà tá a bá dé abala ó yá lórí ìtàgé. Àtẹ̀mí àtúlí Sọjí Ọmọ́táyọ̀ àti Ẹwà Adé àjọṣe ìyẹn tá a bá dé abala ó yá lórí ìtàgé.
Sí wàhálà. Ẹ̀rọ
Ẹ jẹ́ ń fi eléyìí tún ṣe ìlọ díẹ̀ náà kí n sinmi díẹ̀ tí n dé òkè lọ́hùn. Tí n bá padà dé, àtẹ̀mí àtàwọn àlejò mi méjèèjì àtúnjọ tẹ̀síwájú káwọn ibi tó kù tá a fẹ́ gbé ètò ìgbà. Mò ń bọ̀, mi ò tí ì dé, ẹ kú kalẹ̀.